On justice for Mohbad, my people, hey, hey, una see this Spending. Ever since coroner inquest, una know say na him Spending dey go dey tell us different different story. No one wey e never talk. If e talk this one today, e go talk that one tomorrow. E no dey static. Wey make people dey suspect am say e know wetin im dey do. E no just wan talk wetin really happen to Mohbad. Like this so, my people, secret don shigbegbe again. Make una come come hear matter. Hey, everywhere don burst o. As I dey tell una like this so, everywhere on fire. Make I no take much of una time. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Rikis, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on the notification bell so that they go notify you bam bam anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Please also let them know, why did that your husband threatened to throw Liam and yourself out of the car on Ebute Bridge? If not, you need to hold Spending. And also, they said, and also the one that Prime Boy heard on you people's way from the party to the party is too much.
Even this particular Spending, ó dìídì sọ ni pé Wùnmí ló pa Mo. I have every evidence. Ó wà. I will forward it to you. When your lawyer, when that time comes, you will see your evidence. By the evidence I will give them, then I will also sue you to court on behalf of Mohbad.
How they remove the CCTV camera? Spending yìí náà ló sọ. Who remove the DVR? Spending yìí náà ló sọ.
Oh.
Spending yìí ló sọ. Were you not there when they hit something on Mohbad's head?
Exactly.
No be your mouth you use to talk am.
You are the one that said, even that girl said it. Ṣé Spending ti mọ ikú tó pa Mohbad, tó ṣojú ẹ̀, tó jẹ́ pé ó mọ̀? Ọmọ àlè olórí burúkú Spending yìí, ó lọ confess fún baby tí mo sọ fẹ́ pé bàbá sọ fún mi pé kí n bá
Bẹ́ẹ̀ni, mo mọ gbogbo kiri yẹn. Ó tún àní kò sóhun nìkan. Ó tún jẹ́wọ́ fún.
Nọ́mbà ẹni yẹn ṣe ó wá fún K-Crown náà lówó ní K-Crown yẹn, ọmọ àlè olórí burúkú yẹn náà, ó ń gbé mi sórí blog òṣì ẹ, deadbeat blog ẹ, ó ń gbé mi síbẹ̀, ó sọ pé legal action. Wàláhì, tí gbogbo yóò bá kú sínú ẹ̀wọ̀n, kẹ́ pè mí lọ́mọ àlè. Mo ready wà àti Spending, màá bá yé yín jẹ́, màá bá yé yín jẹ́ spiritually, màá tún bá yé yín jẹ́ physically. Mo ẹ̀jẹ̀ máa ṣe àwọn ikú tó pa Mohbad, nítorí ìwọ Spending, ó dá mi lójú ọmọ nǹkan tó pa Mohbad. You confess to that girl now. You confess to that girl.
Kò ṣe jẹ́ yẹn nìkan, Yèyé Kúdí. Kò ṣe jẹ́ yẹn nìkan. He confessed to a lot of people. After he ní February March.
Confess to Prime Boy now. Ó confess to Prime Boy. Ó confess to Prime Boy. Kò ní dá fún ẹ, kò ní dá fún àwọn tó ń kọ ẹ, kò ní dá fún àwọn tí ó fẹ̀yìntì. Gbogbo wọn máa ṣọ́kù ni. Ikú tó pa Mohbad á pa wọn, á pa jẹ́wẹ́jẹ́wẹ́ ní etí wọn. Bó ṣe fi Mohbad pa àwọn ọmọ aráyé lẹ́kún, wá fi ẹ́, ìwọ Spending, wá fi ẹ́ pa ọmọ aráyé lẹ́kún. Kò ní dá
Gbà tó gbọ́wọ́ lọ́wọ́ girl Amẹ́ríkà yẹn, ó wá fún yẹn pé ah, lẹ́yìn tó pé òun fẹ́.
Mo calm down gan, mo calm down gidi gan. Orí ẹ dàrú, kéka olórí burúkú ni ẹ. Ọlá màmá ẹ ni mò ń wò mọ́ tẹ́lẹ̀ bí mo mi ò mọ̀ pé olóṣì ọmọ ni ẹ, mi ò mọ̀ pé olóṣì ọmọ ni ẹ. Ìwọ tó yẹ pé wọ́n gangan ló tún fún mi ní another information, ohun ẹgọ́ tẹ̀lé, kò ní dá fún wọn náà. Ẹ̀yin olórí burúkú ọmọ òṣì yìí, apanilẹ́kúnjayé, olórí burúkú ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ìwọ o realize pé o ní anxiety, wèrè òṣì níwẹ̀.
My state of mind is
Mọ̀ ta ló ní tendency, pàápàá tó bá lọ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tá à ń gbọ́ látẹnu Spending, látẹnu Àdúrà àbí nǹkan kan. And why are they protecting that video àti content ẹ̀? Torí pé tá bá ń fẹnu sọ, tí wọn bá ti lè múlẹ̀ kó ṣe é lò, kọ́lọ́pàá lè transfer ẹ̀ sí DPP. Ohun tí wọ́n ń sáré ẹ̀ tí gbogbo yóò yé yín ni pé tí wọ́n bá fẹ́ omi tá a lè máa bá dé nìyẹn. Àwa ń sáré pé ẹ láti submit evidence yẹn so that it can be duplicated to the DPP, and even tó bá tẹ duplicate elibi tọrọ dé dúró sí ntọ́rí bẹ́ẹ̀ yẹn, they can charge her immediately, direct. And how would they feel, irú bàbá tó ti gbé mi ṣépè yìí, if the video turns out to be Mohbad's house? Kí ni àrídájú pé bọ́ọ̀ yẹn ò dénú lé yẹn rí? Ta ló ní tendency?
Ẹ láàmú ẹ Ìdààmú máa dé bá ẹ, wàá fòrò nílé ayé, wàá fòrò nílé ayé, ò ní sinmi. Bẹ́ẹ̀ ni wàá dààmú. Ẹ wo bọ́mọ ẹ ṣe dà wá láàmú. Ẹ́ ìwọ tó ń pariwo, tó ń pariwo, tó ń gbé fídíò síta pé Naira Marley ó na ẹ, pé Sam Larry ó na Mohbad, tá à ń rí, ó wá yá, ò lè pe orúkọ Sam Larry mọ́. Ikú máa pa ìwọ àti Sam Larry, ẹ ní jèrè. Ẹ́ ó wá lè dárúkọ Sam Larry. You cannot mention Sam Larry's name. Eh? See the way you were disturbing us in 2023. Now you cannot mention Sam Larry. You cannot mention Sam Larry. Ikú pa ẹ́, ó pa Sam Larry. Ikú pa gbogbo àwọn family Sam Larry. Ikú pa ẹni tó já pátá nídìí ẹ. Ikú pa ẹni tó fún ẹ lóyún. Ikú pa gbogbo àwọn tí wọ́n fún ẹ lóyún. Ah, gbogbo àwọn tó ń ti okó bọ̀ jẹ́ àtìgbà tó ti wọ 13 years tó ti ń dókó kiri, gbogbo àwọn tó ti gùn lé ẹ lórí, ikú ti pa wọ́n. Wọ́n máa gbé nǹkan tó máa sìn ni. Bẹ́ẹ̀ ni àrùn jẹjẹrẹ máa pa wọ́n. Sórí ẹni tó já pátá ìdí ẹ yẹn, ẹni tó já pátá ìdí ẹ kò ní kú re. Gbogbo ibi tó wọ mọ́tò dé ló máa fẹsẹ̀ rìn débẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìwọ lòṣìwò lórí burúkú yìí, ò ní ṣàǹfààní nílé ayé, ò ní ṣàǹfààní. Gbogbo àwọn tó gùn lé ẹ lórí, gbogbo wọn báyìí náà máa wọ́, àìsàn jẹjẹrẹ máa pa wọ́n ni. Ìwọ lòṣì, abẹ́rẹ́ bọ́mọ ṣe dà wá láàmú. Ah, ìkan tí mo fi Sam Larry, tí mo fi Naira Marley, idán tí mo fi wọ́n pa, no be here, no be here, wípé ẹ lọ, ẹ̀yin lẹ pa Mohbad, ẹ̀yin lẹ pa Mohbad. Àṣé àwọn yìí wọn ò sínú ilé. Ha, Wùmí, bó ṣe dà wá láàmú, wo afẹ́fẹ́ máa dà ẹ́ láàmú, oòrùn máa dà ẹ́ láàmú, omi tó mu ó máa dà ẹ́ láàmú, ilẹ̀ ó máa dà ẹ́ láàmú, gbogbo nǹkan tó ń ṣe nípa oúnjẹ tó ń jẹ máa dà ẹ́ láàmú. Wàá rí ìdààmú, wàá jẹ ìdààmú. Wo ìgbésẹ̀, wàá fòrò. Ìyá ẹ ó máa pòun réré ẹkún lórí ẹ. Wùmí, ìyá ẹ máa pòun réré lórí ẹkún, ó máa pòun réré ẹkún lórí ẹ. Ọmọ burúkú yìí, tá a bá sì ń sọ̀rọ̀ present, ọmọ yìí ó máa máa ro ọ̀rọ̀, ó máa máa ro ọ̀rọ̀ in 6 months time. Ó máa máa rò bó ṣe máa ṣe fi ìyà jẹ yín in 6 months time. Tẹ́ bá yìí ń sọ̀rọ̀ ń sìn, ọmọ yìí máa máa rò bóun ṣe máa fi ọ̀rọ̀ tẹ̀ ń sọ ń sìn, bóun ṣe máa fi jẹ yín níyà ní in 6 months time. Ó máa máa rò sílẹ̀, á máa ká gbogbo ẹ̀ sílẹ̀. Ó ní ṣe oríire. Ìwọ olórí burúkú, ìwà aláyé bàjẹ́ yìí, ó lòṣì. Ta ló mọ̀ wípé, ṣé Mohbad mọ̀ wípé gbogbo píkṣọ̀ tọmọ yìí tó ń ká sílẹ̀, ṣé Mohbad mọ̀ pé ó fẹ́ lò ó fóun? Ṣé Mohbad mọ̀? Tí Mohbad bá ti sùn, nǹkan tọmọ yìí máa ṣe in the next 6 months, ẹ̀rí pé ó ti ń ṣe sílẹ̀. Á lọ mọ́mọ́ yẹn, á lọ kẹsí lẹ́gbẹ̀ẹ́, á lọ mọ́mọ́ yẹn, á lọ kẹsí lẹ́gbẹ̀ẹ́. Mohbad á sùn sórí bẹ́ẹ̀dì, á mọ́mọ́ yẹn, á lọ gbé sí lẹ́gbẹ̀ẹ́. Olórí burúkú, aláyé bàjẹ́. Wọ́n a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Sórí Indomie tí a fi kerosene ṣe ni ò ní lè jẹ́ tán. Èkó ò ní sùn, Wùmí, Èkó ò ní sùn, Èkó wọn ò ní sùn. Gbogbo ẹ̀yin tẹ ẹ, gbogbo ẹ̀yin tèkó, ẹ múra lẹ̀ o, ẹ ní sùn.
Mọ̀ pé tèmi nìkan ẹni àmọ́rí ò bá kú òun ní ẹ mi ní yà sí ẹ. Ilẹ̀ rẹ o, wẹnu lẹ̀ kó wẹnu ọkọ́. For the past 2 years, mo kábàámọ̀ kí mo dá sọ́rọ̀ ẹ̀, mo kábàámọ̀ kí mo wálé ńgbà tọ́kọ ẹ kú. Ó parọ́ mọ́ mi rẹpẹtẹ lọ́dọ̀ àwọn apọkọjáyé, àbí bẹ́ẹ̀ kọ́? Ó sọ nǹkan tí ò ń ṣe tèmi sí mi. Lọ́ọ̀yà tó ṣe gbà lẹ́nu jọ́ mẹ́ta yìí, olórí burúkú lọ́ọ̀yà tó gbà, ó tún rojọ́ mi láì dá fún lọ́ọ̀yà. Lọ́ọ̀yà tún bọ́ta, lọ́ọ̀yà tún bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi, lọ́ọ̀yà tún bẹ̀rẹ̀ sí ní bú mi. Wùnmí, àdàbí àdàbí tí n bá ṣẹ̀, àdàbí tó bá yẹ pé mi ò bẹ́ náà kó dáa fún ẹ.
Can I have some more?
Somewhat, take it. Àdàbí tó bá yẹ pé mi ìbẹ́ náà kó dáa fún wọ àti Súnkànmí ẹ̀gbọ́n ẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé mo wò ó pé ah, àjú mẹ́ta lọ, àjú mẹ́ta lọ, ó mà gbọ́dọ̀ dá fún ẹ mà ní, ó mà gbọ́dọ̀ dá fún Súnkànmí ni. Ṣùgbọ́n Èmi wá gbàgbé ọ̀rọ̀ Yorùbá tó sọ pé a lè fi tipá mẹ́fin dódò bá a lè fi tipá mẹ́fun lómi lóúnjẹ. Èmi ń dún kó dáa fún yín, mò ń dún kó dáa fún yín, ṣùgbọ́n ẹ̀yin ò fẹ́ kó dáa fún yín. Tèmi bá ń bá yín wí, ìyá yín á dẹ̀ máa yín mú, ìyá yín á dẹ̀ máa èbé mi bá ṣe ń sọ pé kó dáa fún yín, ìyá yín á dẹ̀ máa ṣe nǹkan mi. Ìyá yín ló ba ayé yín jẹ́. Nígbà tó délẹ̀ nǹkan yìí, portion tèmi lèmi ń fèsì lọ́wọ́ yìí. Ọlá pé mo gbèjà ẹ, mo gbẹ́nu sọ́rọ̀ ẹ, òun lèmi ń jẹ lọ́wọ́ yìí. Ṣùgbọ́n mo mọ̀ pé lẹ́yìn gbogbo eléyìí, ayọ̀ ló máa jẹ́ sí fún mi. Àdàbí tí mo bá dà ẹ́ ohùn mi, àdàbí tí mo bá dà ẹ́ kọ́kọ́ ẹ tó kú ló ti kórìíra mi. Ní ìdẹ́mọ̀ mi mọ̀ pé kọ́kọ́ ẹ tó kú ló ti kórìíra mi. Mo tún wálé, mo tún tọ́jú ẹ, mo tún ṣe àwọn tó ti rojọ́ mi láì dá fún tẹ́lẹ̀ lọ́wọ́ àwòkẹ́ à báwùn mi ṣe rojọ́ ẹni yìí kọ́ lẹ́ni yìí ṣe ń ṣe. Ó tọ́jú yọkọ ẹ kí ìwọ ṣáà ti wà òkè. Àwọn tó kù ò bá máa kú, wọn gbá máa forí gbálẹ̀ lẹ́gbẹ̀ẹ́, kò kún ẹ́, kò kún ẹ́. Ó wáyé okùn sọ̀hún, ìmọ̀ra ìmọ̀ra ìmọ̀ wọn rẹ àbí báwo wo lọ́ ṣe sọ? Just you alone, you alone. Ó kó mi síta bí ọmọ ọjọ́ 8. Àbáwọn olórí burúkú tẹ́mi yìí náà ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Everybody ń drag gbogbo wa generally, gbogbo wọn, gbogbo wa lọ́kọ́ papọ̀ tó ń drag wa. Ṣùgbọ́n ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní wá fún mi, òun làwọn olórí burúkú apọkọjáyé yìí, àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tí mo kọ́kọ́ ń bá Tẹ́mi sọ̀rọ̀, kò mà síjà yẹ́rù ẹ létí wù mí. Ìgbà tí mo kọ́kọ́ bá Tẹ́mi sọ̀rọ̀, kò síjà. Ìgbà tí Tẹ́mi bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ gbàrà, mo dọ̀tá Tẹ́mi. Ajá tó ti ń rí ni tó ń jùrù, ó dẹni tó ń rí ni tó ń sá. Èmi lèmi pé Mama Sita. Ìgbà tí Mama Sita tún gba nọ́mbà ẹ, tí Mama Sita tún bẹ̀rẹ̀ sí ní báyìí sọ̀rọ̀, mi ìtumọ̀ ṣe mọ́. Nǹkan tí mo kàn ń notice ni pé gbogbo àwọn tí mo ní ẹgbà wá, ẹgbà wá, tó bá ti gba fóònù nọ́mbà ẹ báyìí, tó ti bẹ̀rẹ̀ sí ní báyìí sọ̀rọ̀, mo máa ń dọ̀tá wọn ni, mo máa ń di ọ̀tá wọn ni. Ṣùgbọ́n láàánú kan o, ariwo tí mò ń pa ń jọ yẹn lọ́hùn tó ní mo ti lè rojọ́ jù, mo ti lè sọ̀rọ̀ jù. How market o, abẹ́fẹ́, how market, òòṣà, how market, kò ní bàjẹ́, how market, King White, how market. Mi lè mi tiẹ̀ lè sa how market fún yín. King White, ẹ̀yin nìkan, King White, ẹ̀yin nìkan lẹ sọ pé no, Wùnmí ni ò ṣe dáadáa pẹ̀lú ẹ̀gbọ́n. Bẹ́ẹ̀ ṣe ń gbèjà Wùnmí tó, ẹ̀ tún sì máa sòótọ́ ọ̀rọ̀ pé Wùnmí ni ò ṣe dáadáa pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀. Wùnmí ló dalẹ̀ ẹ̀gbọ́n ẹ̀, Wùnmí ló dà ẹ̀. Ẹ gbàgbé, èmi ò kì í ṣọmọ ìyá Haúsá o, mi ò kì í ṣọmọ Haúsá, ọmọ ìyá Haúsá. Ó ní tí iṣẹ́ ò bá ṣẹ́, tí kinní kan ò bá ṣẹ́, iṣẹ́ ò ṣe, iṣẹ́ ò déédéé ṣẹ́. Kinní kan ló kán róró mi lóró, kinní kan ló kán róró mi lóró. Wo, màá jà, màá tá ẹ́, mo di agbọ́n, màá di agbọ́n, màá di oyin, màá tá ẹ́ wọ̀nyí wọ̀nyí. Ró mòró tó dá mi, ó mòró tó dá mi. Ibi tí mo ti ń gbé lọ́dún 10 sẹ́yìn, ọ̀sán kan orúkọ mo di ẹrù tí mi ò tiẹ̀ rí lọ́kàn. Ó mọ iye ẹbí mi tó wà bẹ́ẹ̀ ni, àwọn ẹbí mi tó wà bẹ́ẹ̀ àtìyàwó àtọmọ tí gbogbo wa bá kara wa, à ń lọ bí 20, à ń lọ bí 20. Mo walk away láàárín àwọn family tó jẹ́ pé ilé wa ò ju 5 minutes drive, 10 minute drive, èyí tó pọ̀ jù òun ni 12 minute to 15 minute drive síra wa. Family àwa, family wa ló pọ̀ jù ní state yẹn, àwa la pọ̀ jù ní state yẹn. Mi ò rò pé ẹ̀ẹ̀mejì mo kó ẹrù mi àtọkọ àtọmọ láìrò tẹ́lẹ̀. State tí mo wà yìí, state yìí, nígbà tí máa wọ state yìí, $100, $100 ló bá mi wọnú state yìí. Ó ṣẹ̀ dé láti Nàìjà ni, mo broke wọlé ni. $100 ló bá mi wọnú state yìí. Ṣó wá rí gbogbo wa bíamọ tó gbọ́ tẹnu mi, àbí gbogbo wa bíamọ tó gbọ́ tẹnu mi, tó tún wá ń bú mi, tó ń bú mi tọmọtọmọ, wàá kàgbákò ayé, wàá rí ìbínú ayé tọmọtọmọ. Mo wọ state ta wà nù ẹ̀ pẹ̀lú $100.
Nígbà tí máa dé, bá a ṣe kẹ́rù, bá a ṣe ṣe gbogbo ẹ̀, ọrùn ọkọ ló wà. $100 ni mo mú wọnú state. Alihamdulilayi o, alihamdulilayi. Ṣé mi ti ń yíró àṣànà tiẹ̀ lójú? Èmi mà ti ń yíró ń tèmi. Ìwọ máa ló ṣì wà lẹ́nu ẹ, tiẹ̀ lójú. Ṣùgbọ́n tí n bá dá ẹ̀ tó jẹ́ pé èmi kàn ń gbèjà blindly, èmi ń gbèjà blindly pé ah, ọmọ ìyá mi, ọmọ ìyá mi, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe, àbí bẹ́ẹ̀ kọ́? Bó o ṣe bí mi pé what's my problem yẹn, àgbákò tó máa tọ́ sí ẹ tó ní lójú ráyè bí àrùn jẹjẹrẹ, bí egbò àdá àjìnà, ìwọ ṣẹ̀dá tó type yẹn, ọ̀run á fi sọ ẹ́ lọ́jọ́. Èyí tí n bá wí lásìkò yìí, ó di ṣíṣe, wọlé àṣẹ. Ní mood tí mo wà yìí, èpè tí n bá gbé yín ṣẹ́, ó di àṣẹ. Wọ́n máa mú anybody yín tí n bá gbé ṣẹ́ pè lásìkò yìí. Kí ló fi sọ fún mi? Kí ló fi sọ fún mi? Ó bà mí jẹ́ káàkiri. Èmi tí wàá rí pé èmi rò pé mo ráwọn èèyàn sọ̀rọ̀ fún Wùnmí ṣe gbá, Wùnmí ṣàwo, ìyá Wùnmí ṣe gbá, ìyá Wùnmí ṣàwo. Ẹ jọ, torí Ọlọ́run, lẹ́yìn bá ń fọwọ́ bo tàwọn tí ń lórí, èmi ò mọ ṣáìdá, èmi ò lè fọwọ́ bòbò kúbo, mi lè fọwọ́ bòbò. Ṣùgbọ́n nǹkan tí mo notice ni pé tán bá ti lè gba nọ́mbà ẹ̀ báyìí, tán bá ẹ sọ̀rọ̀, wọ́n máa dọ̀tá mi ni. Tán bá ti lè gba nọ́mbà ẹ̀, tán bá ẹ sọ̀rọ̀ báyìí, èmi àti wọ́n máa dọ̀tá ni. Títí kan jókòó tádé, mo pe jókòó tádé, mo ń fẹjọ́ sùn. Jókòó tádé record mi, ó rí pé yẹn máa ké gbẹ̀yìn ayé ẹ̀ ni. Ó record mi. Wọ́n bá fẹ́ drag mi, á play ibi tí mo ti ń ké, á fi máa drag mi. Wàá tún wà ní comment section, wàá tún máa rí gbogbo ẹ̀. TikTok á tún máa gbé gbogbo ẹ̀ wá fún ẹ. Àbí gbogbo ẹ̀ kọ́ ló ń rí? Ó ń dùn mọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ìjọ tó fẹ́ ṣe disclaimer fún mi, ṣé ọkọ ẹ̀ ò fún ẹ ní infection ni? Mo sọ fún ẹ pé ó fún ẹ infection ni. Tó bá yẹ pé ò sọ bẹ́ẹ̀ fún mi, ẹ kó kó ọ̀run ṣèdájọ́. Tó bá yẹ pé mo parọ́ mọ́ ẹ, kọ́yàn tèmi àti ẹjọ́ mo kó ṣèdájọ́ láyà ìyá wa, kó ṣèdájọ́. Mo dẹ̀ sọ nǹkan, mo sọ̀rọ̀ infection láti gbèjà ẹ pé kí ló dé gan náà, ṣọmọ tiyín náà perfect ni àbí nǹkan tí mo ṣe kọ́ nìyẹn? Stop giving out a number. Láti ìgbà wo ṣúgà? Láti 2023 mà ni mò ń sọ̀rọ̀ yìí. 2023 mà ní nígbà tójú ogun le. Àbẹ́yìn ò sí pẹ̀lú wa ni ṣẹ́yìn iṣẹ́ ìdí ni. Láti 2023, Temi platform yìí, ẹ gbàgbé ni. Èmi kọ́ ni mo kọ́kọ́ lọ sórí Temi platform tí mo lọ rojọ́ pé ẹ gbà mí, ẹ gbà mí, nǹkan tó ṣẹlẹ̀ rè. Ṣé gbogbo yín ti gbàgbé ni pé Temi olórí burúkú yìí, Ọlọ́run á wọlá ọjọ́ yẹn, Ọlọ́run á wọlá ọjọ́ tí mo wá sọ́dọ̀ ẹ Temi, ó máa kàgbákò gbẹ̀yìn ayé ẹ ni. Ó sì ń dùn fún ẹ lẹ́ni Temi kọ́kọ́ wá sórí platform yìí. Ẹ ti gbàgbé kémi mo kọ́kọ́ wá sórí platform tí mi ò tún mọ bí mo ṣe máa gòkè, tí mo tún fún yín ní nọ́mbà pé kẹ́ ẹ pè sí, pé kẹ́ ẹ pè mí sí, tí mò ń sọ̀rọ̀ látòrí WhatsApp. Ó mọye viewers tó ní ń jọ yẹn, ó mọye èèyàn tó wá pé wẹ̀ ń jọ yẹn. Èmi yẹn wá ní ẹ̀gbọ́n òṣì. Ọmọ òun mi ní kò fòun lẹ̀, ọmọ òun mi lóun ò nídìí ẹ mọ́. Ah, torí bá ń bá orí rojọ́, wàá jẹ yà, wàá jẹwé yá, gbogbo yín pátá ẹ jẹ́ kísàyà. Torí bá ń borí rojọ́ o, tí nǹkan tó ń pè ní àdàbí bá wà, àdàbí tí n bá mọ̀ pé tèmi nìkan ẹni àmọ́rí ò bá kú, òun ní ẹ mi ní yà sí ẹ. Ilẹ̀ rẹ o, wẹnu lẹ̀ kó wẹnu ọkọ́. For the past 2 years, mo kábàámọ̀ kí mo dá sọ́rọ̀ ẹ̀, mo kábàámọ̀ kí mo wálé ńgbà tọ́kọ ẹ kú. Ó parọ́ mọ́ mi rẹpẹtẹ lọ́dọ̀ àwọn apọkọjáyé, àbí bẹ́ẹ̀ kọ́? Ó sọ nǹkan tí ò ń ṣe tèmi sí mi. Lọ́ọ̀yà tó ṣe gbà lẹ́nu jọ́ mẹ́ta yìí, olórí burúkú lọ́ọ̀yà tó gbà, ó tún rojọ́ mi láì dá fún lọ́ọ̀yà. Lọ́ọ̀yà tún bọ́ta, lọ́ọ̀yà tún bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi, lọ́ọ̀yà tún bẹ̀rẹ̀ sí ní bú mi. Wùnmí, àdàbí àdàbí tí n bá ṣẹ̀, àdàbí tó bá yẹ pé mi ò bẹ́ náà kó dáa fún ẹ.
Can I have some more?
Somewhat, take it. Àdàbí tó bá yẹ pé mi ìbẹ́ náà kó dáa fún wọ àti Súnkànmí ẹ̀gbọ́n ẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé mo wò ó pé ah, àjú mẹ́ta lọ, àjú mẹ́ta lọ, ó má gbọ́dọ̀ dá fún ẹ màní.
Ó mà gbọ́dọ̀ dá fún Súnkànmí ni. Ṣùgbọ́n èmi wá gbàgbé ọ̀rọ̀ Yorùbá tó sọ pé a lè fi tipá mẹ́fin dódò bá a lè fi tipá mẹ́fun lómi ló jẹ.